To stand firm. What we are doing is in solidarity with the police, in solidarity with the government. We need to let them know that this case, the direction you look at, when to look, it's possible you don't know.
Mugabe, thank you very much.
Now look into this direction, and then they will. So please, let's focus on what we want to do on the 30th. When we do everything we want to do, we register our displeasure, then we go home.
Thank God say dem not say we not do any protest.
When we don't hear from them, Hey, that is when we now wait for the next stuff. But for now, let's come out in our numbers. It doesn't matter how many numbers. Let's just
But J for Imole, J for Imole, Pause, pause, pause.
Sir?
Let's try and let's do this rocket science. They said that they've been petitioning all this while. Where did Yomi submit his own petition to? Why did he post it on his platform? You understand? Why did they invite him? All these things are simple, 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 simple thing. You understand? If truly they were looking for justice, everything will have happened now. You understand? Me, this morning when I heard that Yomi kinikan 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 is normal, is normal. They should not bring any this thing. They can't even tell us to stop a protest. It's not possible. It's not possible. They can't tell anybody to stop.
For comment section, bring me up, bring me up, bring me up. You don't dey shout
You get? They can't even stop a protest. It's a normal right. We have right to it. You understand? So they should just be transparent and be truthful. Truthful, truth, truth. You understand? Truth. We are tired of lies. Ah, even baby sef don grow up. Child of 2 years old yesterday don be 3. Yeah, last year he don be 3 years old this year, like this, like this. Him brain don dey work. The lie wey you use collect sweet for him hand yesterday, e no go work today.
But Sele, mo see where the Perkins don come up, mo hear wetin he wan talk. Maybe one come correct himself now.
You see the way the direction I'm looking. I'm too focused for all those shenanigans. I don't do all that. Torí pé we come on social media and talk, talk, talk does not mean machine operates the same thing. I am focused. I'm offline. That's why you could see some nitwits that was trying to even challenge my foundation. It's because I allowed some certain things to happen, and I've been able to redirect myself and reposition myself well. I have a legitimate foundation. I have legitimate background. I have. Tí bá sọ fẹ́ lómi gan, tí bá sọ wípé mo ṣiṣẹ́ láti assembly rí, how many of you got to know? Ṣẹ́ni mi kí n front ẹ̀ rí. As at 2003, gbogbo àwọn tẹ́ ẹ̀ wò tí àní wèrè pé aláwòkù kan sọ pé à Yomi Fabiyi yẹn o, àkárí ẹ̀ ti Káláwọn eléyìí tiẹ̀ mọ̀ ní àjò tó lọ ẹ̀ ti rìn life.
Mommy, one with God. Mommy, I not see my song go and say me he sent for me o. I not see the song o.
Where we are going on the 30th was where I served a whole term. And I got even my severance package allowance. I was on the payroll, on the official gazette of Lagos State government. So at the end of the day, I did my bit while I was being an actor. That is my service to the state. So when people see that I do it, I will never want to do anything that will bring Lagos State into jeopardy. I will never do anything that will duty to stand by the masses and speak some certain truth. And I will never support criminality or any crime. When I fight any case, whether if I see that, oh, dear Lagos State, dear Ogun State, this angle you are looking at this case, this is the angle you should look at it. Èèyàn náà ò tún wá kéré, èèyàn náà ti pẹ́ ń di iṣẹ́, èèyàn náà ti wà nínú ayé díẹ̀, ayé tí mo pa wà nínú ayé. Your concerns are, my concerns are also legitimate. Listen to it. So I don't know what you guys have, whether you guys have got asked to break, but I don't want to. But I don't want
Okay, maybe we should let Perkins talk.
Okay. Let
Ẹ jọ̀ọ́, Perkins, can you talk? Sorry. Ẹ má bínú.
Good evening, everybody. Mr. Yomi, I greet you very much. I'm fine. A lot of people do not know we have talked behind because when you hang the call on me, I came on live and I was angry that Mr. Yomi hang call. Please, moderator,
On live.
Okay, Muna dey hear o.
this You see, you told me to calm down and not insult anybody. Tell them to let they also to respect themselves. Please, okay, let me go. So when I was talking on live, These people, they did what? What this is what I said. Mr. Yomi said he's going to the CP,
It's going to
just like he told us.
Are you good to talk on spread down for life?
Mr. Yomi said he's going to the CP
Okay.
because people think they arrested you.
Perkins, you can speak Yorùbá o. Ẹ sọ Yorùbá o. Bó ṣe ń dùn yín ẹ̀kọ́ lẹ ṣe ń sọ̀rọ̀ yìí o.
No, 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 no. Speak.
So people are here.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ kọ́ lẹ́ẹ̀kan nìyí. Ẹ sọ̀rọ̀, ẹ sọ tinú yín jáde. Let's finish everything today. Ká dẹ̀ parí ẹ̀.
This so are you not from Bosma?
Say your mind. Don't read comments. Don't read comments. Don't read comments now.
Some people are here because of you.
Don't read comments.
They don't understand Yoruba. Can you manage it like that?
Okay, yes. No, I'm telling you not to read. Yes, I'm telling you not to read comments.
I'm not reading comment now.
And when you Oh yeah, speak on. Speak your mind, please. That's all Yorùbá. Ẹ sọ anything. I beg. Say your mind.
Ah, Lord, now.
Justice for Mohbad don turn another thing, wahala.
Ah, thank you very much, everybody. The last day we did protest in Ikorodu. Yes, we did it successfully. But when the dragging issue occur, Bíntíláyé tí bá parọ́ mú ẹ, ó kú mi, ó kú ẹlẹ́dàá mi, ọ̀rọ̀ yìí ó jẹ́ wà láàrin èmi àti Ọlọ́run ọba tó dá mi. Even I have a screenshot, one of my mommy, Gabi. Yes, I used a fake account to enter that life on that day. And they were at a accountability day thing. Eh? So all this thing, when I saw, you see, when I was talking to you on the phone,
The lady laugh. Mommy Gabi, they don't call your name o.
you see, I asked you, sir, how many of you went there? When you mention names, you see, when you mention Aifa, I never, but when you mention Binti, I was like, ah, Binti that was on a live that they were dragging Mr. Yomi for accountability. It's still the same person. Eh?
I go send request o. Wahala. All those kind of lie, I don't dey like.
That is Mr. Yomi. Then I said, if this is happening, it can all the work you are doing indoor.
But that they go give me. Let me try.
Ó lè lọ máa leak síta.
Somebody, the somebody dey where they dey drag person, meaning say you dey part of the dragging.
That's the reason.
Okay.
Let me mute.
And the way when I dey talk here now, my sister dey here now, me Joy never talk anything now. If you cause record that and she say talk,
Can I talk?
Yes, boss.
he join us the drag abi. Wahala.
Bíntín láyé ẹ lè sọ̀rọ̀.
Àkọ́kọ́, ẹ lè ní kí ó mú evidence yẹn síta.
BT, you speak English now.
Ṣe yìí sìn àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, ìjọ́ tọ̀rọ̀ yẹn gan ṣẹlẹ̀, mi ò mọ nǹkan kan. Arífá ló pè mí lórí fóònù. Mo dẹ̀ wà ní live mi lọ́jọ́ yẹn. Arífá pè mí, mo dẹ̀ lọ sórí live Arífá lálẹ́ ọjọ́ yẹn láti defend ní tí mo mọ̀.
Bless I hear that one, hear that one.
Níbẹ̀. Ibi tó wá sọ yẹn, á mú evidence ẹ̀ jáde ibi tí mo ti sọ̀rọ̀.
Think I should record
Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, àárọ̀ ẹ̀ láàárọ̀ yìí ó sì bá mi sọ̀rọ̀ níwọ̀ Perkins láàárọ̀ yìí, ó sì bá mi sọ̀rọ̀ wípé o lọ sí police station mẹ́ta kan lánàá, o fẹ́ lọ méjì lónìí.
Cancel my request.
Ó dàn Ìgbà tó sọ̀rọ̀ mi ò mú mi ò God.
No, I don't lie. We talk to each other this morning.
Ah, Perkins, Perkins, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó dàn náà, ìgbà tó sọ̀rọ̀ mi ò
Ó yá.
Ìgbà tó sọ̀rọ̀ mi ò dá sí i. Tó ní à ó lọ sí police station mẹ́ta kan lánàá, ó fẹ́ lọ méjì lónìí tó bá rí support.
Don vex come up. They dey drag you there o.
Bóyá last week ó sì message mi. Why? Ó mọ̀ yìí àti justice mi tí o dẹ̀
Don't go there though, Jason. Don't go on and leave it.
Tó dẹ̀ ń bá mi sọ̀rọ̀.
No, no, okay.
Because the way they speak to you, I didn't like it. So, and they're not nice people.
Ní ọjọ́ yìí.
Ma'am, I'm not hearing you, ma.
They're not nice people. They were. I didn't like the way they spoke to you on the comment section on Zara Noble today.
This morning, right?
Yeah.
Yeah. I was in the platform for Noble Zara, right?
Yeah, it was terrible.
Yeah, I see it. I see you there. I see you. I see I don't attend to comment.
Oh my God.
That's why I didn't respond to all those.
God.
They now they are dragging you now. They say the Becky said you give donation to him. Oh.
Who, me?
Becky. Abi na Elemo Ayera just now.
Yes, he's disappointed in me. He sent me a DM as well. I tried to tell him, I said, accountability for new people like Yomi coming into the case is it's fundamental. You have to. You can't just be giving someone money. We don't even know him.
Yeah. Okay. Let us list it so that Brosele will translate for us.
My goodness.
Let us list it to him now, so that Brosele will translate.
YF.
Oh, BT don't finish.
Màá fẹ́ kẹ́ jẹ́ ká gbàgbé ẹ̀ gẹ́gẹ́ bẹ́ ṣe ń lo maturity yín, but in order not to sideline what Perkins is saying, Perkins is right. There are some way you will fight for your right lẹ́ẹ̀mí tíyàn máa padà jẹ̀bi, because mo rí gbogbo àwọn ohun tí Perkins ń júlẹ̀ nínú group tá a wà, ó ti ń bí mi gan-an pé, "Ah, why are you talking like this?" You have a point, but there are ways you should table your point. I get. But what he's saying is this, sir. Wọ́n máa ń drag lórí platform bíntín. In fact, there was a day tí mo wà nílẹ̀ ní ìsàlẹ̀ tán drag bọ̀dá láti wọ́n drag ẹ̀wọ̀ tán drag ọ̀dọ̀ yín, but Bíntín never uttered a statement. All he was saying ni wípé ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù ló ń sọ fáwọn èèyàn on that platform that day. But wípé wọn kì í drag lórí platform ẹ̀yẹn, wọ́n ń drag lórí platform ẹ̀yẹn. In fact, to be honest with you, I have your number, you have my number, Bintin. We have spoke this evening nígbà tó olúkálùkù délé gan. So for that, ó yẹ kí n sọ pé mo fẹ́ side ọ̀rọ̀ yìí, but I am not the kind of person like that. Are you getting it? I am not saying you are anti-justice.
I dey come, I dey come, I dey come.
Right.
Okay, boss.
People do drag on your platform. They drag Yomi. I was on the comment section that day. They drag Boda Lati. They drag àwọn accountability ìgbà kan àwo kan wọ́n ṣe kinní kan, but you never participated in it. But bóyá nítorí pé wájú orí platform ẹ náà ti ń ṣe, probably we can hold you responsible for that. But that was what happened. Nǹkan tẹ́mi rí mọ́ nìyẹn. So Thank you.
Ok. Onílé, orí platform mi wá kọ́, orí platform sẹ̀lẹ̀ ni. Even lórí ọ̀rọ̀ yìí, àwọn tó bá wà lórí platform sẹ̀lẹ̀ lánàá àbí ìjẹta ni.
They see they are even insulting him on the comment section and calling him two face, two face, two face.
Very wicked lady. Very wicked lady. Ó sì attack mi pé mi ń support Yomi. Àwọn tó bá wà bẹ́ẹ̀ tó lè jẹ́rìí sí i.
Okay.
Mo ní yes, torí mi ò rí ní tí Yomi tí ṣe nínú n tó wà lẹ́yìn tí kò dáa. Very wicked lady, ó sì attack mi lórí ẹ̀. Àwọn tó bá wà bẹ́ẹ̀ lè jẹ́rìí sí i. But well, ìgbà tí Perkins ń parí fágbẹ́ àrífà, kí ló dé tí Ẹ ń lọ sí kinní bẹ́ẹ̀ mú un lọ.
Àjọkẹ́.
Bọ́dà Yomi kọ́ ló pè mí ipe bóyá kí n wá. Wọn ò pè mí, àrífà ò dẹ̀ pè mí bọ̀. Mi ò lè gbọ́ pé nǹkan kan báyìí ṣẹlẹ̀ kí n má dìde. Ní Kòròdú last week, ọmọbìnrin kan sì pè mí pé nǹkan báyìí ṣẹlẹ̀ sóun. Mo gbéra, mo dìde, mo lọ, mo gba Àrífà. That is me, that is me. But ipe wọ́n drag èèyàn, wọn ò drag, mo lè wà ní platform bí wọ́n ti ń drag èèyàn.
Ẹ get ìjẹta àbáná gan ni wọ́n sì sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ ṣẹlẹ̀ wípé mò ń support Yomi wẹ́. Tí mi ò bá tí ì rí nǹkan téèyàn ṣe láì dáa, mo ní má support ẹ̀. Mo dẹ̀ sọ lọ́dọ̀ Àrífà náà, ní tèmi máa ń pẹ́ nìyẹn.
Okay, thank you, sir. Arifa, please, can you talk? Boss, we cannot hear you.
Can't hear you, sir.
Becky is the drop. Becky is the drop. Oh, I don't know why, but Arifa, please talk, sir.
Ẹ kálẹ́.
Becky is the sọ̀kalẹ̀ sẹ́.
Well, I don't know what you. Can you hear me? Ṣé ń gbọ́ mi?
Can hear you.
Okay. You see, concerning this aspect of
You moderator, mute yourself now.
Perkins Láyé,
You have not mute yourself. That's why the thing
what Perkins is trying to do, ó ń try láti protect interest and information from Yomi. Kickbox, please mute. Thank you, ma. Ó ń try láti protect information that is coming from Brother Yomi.
I know say you go surely see fight for Perkins, corner two na five and six.
And ó wà confused. Kò mọ stand Bíntín Láyé.
You go cover up, cover up.
That where did you belong, Bintin? Where did you belong?
Only Bintin na call dey middle now.
Are you in or you are out? I was on a particular platform when I'm coming home today. I could hear all that was said. But we don't need to keep listening. This is what they say, this is what this one said, and all that. We have to focus. I don't have any reason to drag Bintin, to fight Bintin, or to put him in any situation. Mine is that Yoruba always said, "Oníkùn òun ló mọ ìkà." If Bintin has another motive apart from being himself, and he really wants to fight for the right cause, ó kù ó kọ lọ́hùn. That is always my own belief. And I haven't seen Brother Yomi disclosed any vital information to anybody, not even me myself. So what Perkins is trying to protect is right, but to me, he's doing the right thing in the wrong way. I keep telling him, you are a brother. Not every time you feel bad about whatsoever situation that comes up, you go live to talk about it. Try and manage situation first. Talk to the people in charge first. Not everyone that will come to your comment section will try to calm situation. Many are just coming to escalate it. Many are coming to make you, to make you look so different to so many people.
Wait, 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 when I, sorry, when I dey talk, you guys are saying, but Perkins also come to our life now. It come to people's life. So Perkins is not an anti-justice. You, I don't know. Allah. So you can go to other people's life.
Just like today, you're not comfortable with Bintin's movement with
They will not call you anti-justice. But when other people come to other life, then you call them anti-justice.
Brother Yomi, it is simple. Who called to Bintin? Why did you follow him? Brother Yomi, why did you take this person along?
Me, I'm anti-justice now.
Then put the answers together, then you know what you come up with.
Perkins come to my life, so I Wahala, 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 love voice, oh, God.
Not everybody, everybody out there wants peace.
At the end, we will know be anti-justice.
And at the same time, not everybody will go against whatever action you have taken, and not everybody will support your action.
Time dey come.
But please, Perkins, mine is that I love your way of doing things, but please, you still need to adjust. You've done a very wonderful thing today by putting this out that Bintin is part of people dragging without Yomi, and today you're surprised seeing Bintin following the same Yomi up and down.
You're very, very surprised, like, ah, is this a snitch or what? What is really going on? Those are the things you want to know. You have every right to ask Bintin Laye questions. You have right to call Boda Yomi. Please be vigilant. Look at this person. This is what I saw. This is what I know. You understand? So I am going to beg you, please apply those things. Apply those things to your way of doing things. Apply it. Try and question people. Try to ask questions. Try and do it in a simple way that will not cause anything. Fine, Bintin, even me myself, I've seen Bintin on different platforms where they are dragging people, not Boda Yomi alone. They've dragged me, dragged my mama, dragged my papa. Bintin is there in the life. But to me, there are some things that when it happens, I don't look at it. I believe in forging ahead. This one don't come. Ó ti wá, ó ti lọ. I move.
Said it. Like, let me just run this up, but I want to leave it and focus on something.
Ṣé àrífà ò àtàyà?
Tí mo kàn máa bẹ everybody.
Perkins ti padà wá.
Hold on, no, I will address that. Don't see me as a soft target that you attack me, if you drag it, then the world will hear you or they will see you. It doesn't work that way. With somebody like me, if I have not done anything wrong and you do that, it's not going to get you anything. It's not going to get you anywhere. When you are in this kind of a struggle, when people tell it's a different ball game. If I'm just coming online to hear my view, go and stuff like that, there is no way anybody can account for my life. Anybody can account for whoever is putting their life down for whatever they are doing. Even ẹni tó ń jókòó tó moderate the show in the cause of justice for Mohbad. Their health are also in it. Ẹni tó jókòó tó ń observe as a commenter or as a panelist, you cannot account for what they contribute into that. But of course, when we go to account is when we look at the entire struggle and we are able to achieve something. Then we look and say, I know my brother, you're always there in this justice for Mohbad. You're always coming to talk. You're always coming to hear your view. You want to know. Thank you so much. Thank you. You hold each other's hand. That is when we're going to be accounting for every now. Whatever anybody has invested in this struggle, nobody can come out and say, "I have gained." Even including those that you thought are making money in the sense that they are giving them gifts or they are making money through their platform. Until the main result, which is justice, until he comes in. Okay, Olórí ẹbí is here. Ah, thank you, thank you. Mo ti kí wọn lẹ́ẹ̀kan yẹn. Ẹ ṣáà rán létí pé mo ti kí wọn. I've said thank you to him so much and every other TikToker, every other platform that stood by us. But important thing is this: getting critical of ourselves at this stage. Èmi ò lè, I'm not pursuing leadership. There are some of these bloggers, maybe only Bọ̀dá Lati, I am saying, Lady Comfy, Tenny Omologo, ni mo rí pé okay, they just feel like Mr. Yomi is different from us. Our ọba ni wá bí táwa wà, Yomi too is whatever it is where it is. There is no basis for comparing. But some people are feeling like, jẹ́ ká lo divide and rule. Ẹ jẹ́ ká lo èèyàn kó lọ da àárín wọn rú. Ẹ jẹ́ ká wò bó ṣe máa reduce ọ̀bọ̀ yìí, máa bring Yomi ẹ̀dá. Àwọn tẹ́ ń rò yẹn gangan, tẹ́ ń rò tẹ̀rù bóyá àwọn ni wọ́n ń ṣe nǹkan gan. Ìdí ẹ̀ làwọn yẹn ṣe. Àwọn kan wà lára àwọn blogger yẹn tó jẹ́ pé ohun tó ń ṣe lẹ́yìn. Because at the end of the day, gbogbo kìíní yẹn, it's coming with serious cost. Ègún gidi ni, because I am not a social media activist. I have put my life on the line for struggles. And you cannot be a soldier. Kò sí bó ṣe lè fẹ́ sọ pé wà intelligent o, and you are now checking, òun fèsì ọ̀tá wájú, òun á check wọ́n pé people in your own same camp tẹjọ wà nù bìkan tẹjọ dọ́ọ̀gì sínú owó lẹ̀ bóyá máa yẹn ń bọ̀. O ò lè rí kankan, o ò lè rógun kankan wí, because it shows that your level of composure and focus is zero. It's going to be very dangerous. It's the least you expect that ẹ̀yin tẹ́jọ́ lọ sójú ogun, kéèyàn kan wá lóhùn army kó wá yìnbọn mọ́ ẹni tí ó jẹ́ same soldier Nàìjíríà Kó dẹ̀ wò bọ́n, kó dẹ̀ yìnbọn fún látẹ̀yìn, tó dẹ̀ ní pé gbogbo ẹ̀yìn tó kú wà mẹ́. Even kò rí pé sójà yẹn ṣe mistake, kò gbọ́dọ̀ yìnbọn fúngbà tẹ̀ wà lójú ogun. And that is what some of these bloggers and some people like this n tó ń ṣe nìyẹn, because wọ́n ní pé òkè à ń jagun lọ, à ń face enemy, sójà kan wá báyìí pé, ah, sójà yẹn ní pé ẹgbà báyìí, ó ti wá ṣe mistake. The next thing tó máa ṣe ni pé jẹ́ kó yìnbọn fún látẹ̀yìn. Gbà tí ó ṣe pé àwọn sójà tó kú ya wèrè, wọ́n ní mental problem, ọpọlọ wọn ti kó yẹpẹ̀. Wọ́n wá báyìí, ah, èèyàn ń wà lójú ogun, ó ń lead àjọ ń face enemy, ayé lọ́tà tá à ń face wájú, kó tiẹ̀ wá ṣe mistake. Ṣe bí tẹ́lá tẹ́ máa sọ̀rọ̀ àbí tẹ́ bá rò pé observe kankan, why would you shoot at another soldier like you? What do you want to achieve? Because when you drop a soldier with that is like you on the same battlefield, then you it shows that you are going the enemy. Forget about the mistake or whatever you are critical about that person. Why would you even want to shoot the person now? So what they wanted to do was, bóyá wọ́n ṣaṣẹ́ ni o, bóyá wọ́n ṣaṣẹ́ ni o, it is your mindset that will determine what you're going to be used for in any struggle. I didn't, if I want to come into this, I want to lead in front láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Màá ti over, màá ti wò ókè kí làwọn Ìyábọ̀ gbogbo wọn ṣe, màá ti fẹ́ ṣe. No, because my focal point and aim was justice. So nígbà tí mo dẹ̀ rí pé they were meeting with people and they were doing everything and they were achieving results, I let it go. When I needed to talk, I spoke out. I kí n tó lè confront, I'm offline. Kí n tó lè confront, mo ti gbà tí mo mi sọ̀rọ̀ tọ́ni kí ni kan táwọn èèyàn lè sọ̀rọ̀, I faced her. Ẹ mo yọ ọjọ́ tí káì wọ́n fi drag mi ni ṣẹ́ni kí n fún lẹ́sìn padà. Is she not out in our camp? So if I have replied her then, people would expect us to be on the same page. Ká bẹ̀rẹ̀ sí wọ́n ra àwọn òkú. But now she's seeing what we can, because that is not her true mindset. She's ẹni tó gbé Amẹ́ríkà, tó mọ nǹkan tó ń pè ní justice, tó rí òótọ́. Ó kọ́ wọ́n pé jẹ́ kí n kàn ṣọ irú lọ́mọ ìyá. Ó wò pé Yomi yẹn má jẹ́ kó sọ̀rọ̀ ẹ jẹ́ ká. Everybody is trying to silence because they know if a Yomi should talk, nǹkan ni. So we just have to understand the fact that what everybody is bringing to the table is different, but ìkan máa heavy jura wọn lọ. For me to dedicate my time, mi ò gbaṣẹ́ kankan. Gbogbo iṣẹ́ tí mo tiẹ̀ fẹ́ gbà ń sìn, in fact, àwọn ẹ̀gbọ́n mo tún ṣì ń wò tó ń ṣe kí wọ́n bá wọn ṣẹ́, kí wọ́n lọ iṣẹ́ ní kíní kan ní October tàbí mo ṣì ń wò. I said coming back tomorrow. Tí o bá ti ní class pẹ̀lú wo nǹkan tí mo ṣe fẹ́ wo, what date are we going to get on the 30th? What is the next adjournment? Because when I start something, I don't go back. So I only came on social media to meet like minds, to rub minds, to educate. If you see me go to any platform, I don't go there to go and start looking for money. Though, ẹ má jẹ́ àtọ́ra wa, àwọn tá à ń bá jà yìí, irú nǹkan téèyàn gbé lọ́wọ́ yìí pẹ̀lú, I'm not doing just human rights advocacy alone. Doing human rights advocacy and doing fact finding, ohun tí entire court tó ń ṣe, lèmi tí ń fi wèrè pé port yẹ tí mo ṣe lẹ́yìn yẹn. Do you know how much they pay the judge sitting in every day? Do you know the sitting allowance of a judge? Do you know how many lawyers are being paid coming to that court every day? Gbogbo àwọn lawyers tẹ́lẹ̀ tó wá rojọ́ yẹn, they get appearance fee. So putting my life on the line, you would think, ah, owó báyìí ló need kó tó realize pé, ah, nǹkan tí mo lọ tẹ́rí sí yóò lè tẹ́sẹ̀ bódò kó tún máa kígbe òtútù. Èmi ni mo bí tí bàtà ti ro mí lẹ́sẹ̀. Ṣé tó bá repo, tó fẹ́ repo 4,000, táwọn sọ pé ẹ fún wa lówó tó fún wọn, tó débì, tó gbọ́kadà, tó tẹ́lẹ̀, tó ṣé ogun yẹn ló fẹ́ máa? Who will be asking for that kind of account? Ẹ ti mọ̀ pé ohun tó fẹ́ ṣe ni pé ẹ jẹ́ ká silence Yomi. Mo yẹ sọ pé ìwọ tó bá gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó gbarú iṣẹ́ yẹn at this stage, it's because you are a rogue soldier. Ojú nǹkan náà ni gbogbo àjọ ń jà. I have exhibited enough sacrifice tí ò ń ṣe pé mo kàn ń dánú. If any TikToker come and say, "Ah, Yomi, ẹ lọ́wọ́ gbogbo ìtọ́ ti sọ tẹ́lẹ̀," wọ́n ti sọ ètò wọ́ọ̀sì jù yẹn lọ. They've given too much before. Ohun tẹ́mi sọ is to give another perspective to the case so that people can say, "Hey, hey, tó bá jẹ́ pé bá ṣe ń sọ̀rọ̀ láti ọjọ́ yìí, bá ṣe máa rojọ́ yẹn títí ní coroner inquest tí ò ní sí kankan." So if you want to get the police or the society to know that you know what you're doing, you go out there and prove to them. That's when the police will say, "Okay, ah, more, thank you for bringing our notice to this one." And that is like what we're still going to be doing on the 30th with the Lagos Assembly. Because by the time meet àwọn ọlọ́pàá lẹ́nu, la realize pé Ọ̀tọ̀ ni wọ́n ti parọ́ fún wọn jù, wọ́n ti parọ́ fún ọlọ́pàá jù. They obstructed justice and that was the problem. Many wrong information was flying. Àwọn àtàkùn wa kò tó wá tàbí pàtó wá ta yẹn. Kid Boss, you need to mute. Kid Boss, ẹ wo gbogbo rọ́tọ̀ ti pa, wrong information táwọn ti tà káàkiri lórí social media for a year. Àwọn àtàtú try láti sọ èyí tó jẹ́ òótọ́, they will still find one word or two words to say, jẹ́ ká tún wò, jẹ́ ká lè kí la fi lè weaken bọ̀bọ̀ yìí. Tọ́ba kò sọ síta, ẹ ní mọ̀ pé tè lọ́ fi sọ. You think they are genuine instead of them to appreciate that, Mr. Yomi, we like the perspective and the way you are opening our eyes to things like this, blah blah blah. Èèyàn kan ló máa kọ̀ sáré mú irọ́ yẹn jáde pé he is giving too much. Ìgbà tá a ti sọ láti ìgbà yẹn náà tó sì yẹ pé too much, tí ẹ bá rí nǹkan kan tó bá gbé gbèsè lórí ẹ̀ṣẹ̀ lórí nǹkan máa jáde mẹ́rin, they will not come out and appreciate. The first thing they want to do is to bring the person down. And ègbé ni wọ́n fún wọn tó bá jẹ́ pé you don't have a mind of your own, you quickly fall for that. So I'm going to appeal to Perkins Bintilaye. Like I said earlier on my honor, I'm just getting to hear anything Bintilaye for the first time today. And èmi, first impression lasts longer. I don't know whatever you must have said before. I don't know whatever you might have done before. Now that you even said you didn't do anything like that, èmi, ó máa difficult for me to see you as an enemy.
Mr. Yomi, ẹ kalẹ̀.
Hold on. Ṣé àwọn olórí ẹbí kan yẹn?
Yeah, kẹ́ tó close
Ẹ bàbá pàdé bàbá.
Kẹ́ tó close fáìlì yẹn, mo fẹ́ interject sínú fáìlì Bíntín àti Perkins.
Ah, okay. Ah, yeah, ẹnu àgbà ló bi tí ń bò. Go ahead.
Ṣe rí Bíntín àbúrò mi ni, Perkins ọmọ mi ni, ẹ ti get. Ṣe rí, Perkins is a fighter, Bíntín is a fighter. Mo kí gbogbo, ẹ má bínú fún mi rude o. Mo kí gbogbo panelist àti comment section. Ẹ̀yin panelist, mo kí yín, Westo and Onílé and Arifa Kudus àbí mo ṣáà kí gbogbo panelist, ẹ kalẹ̀. I go by the name. I go by the name Olórí Ẹbí. Irun mọlẹ̀ nínú gbogbo wọn.
Ẹ kí èmi o.
Wọ́n lé wọn ọba. Ṣé ká máa fi kún?
Ẹ má
Ẹ kí èmi o.
Wọ́n lé wọn ọba.
Mo ti kí yín.
Boss, wọ́n ti kí yín, Kid Boss, ọ̀gá mi ti kí yín.
Mo ti kí yín.
Olórí ẹbí, olórí ẹbí.
Irun mọlẹ̀. Irun mọlẹ̀.
Ẹ máa fi ká fàtà sí.
Irun mọlẹ̀ nínú gbogbo wọn. Irun mọlẹ̀ nínú gbogbo wọn. Kavata. I'm a doctor, doctor of depressed. Any depression. Èmi ni doctor wọn. Now, ṣe rí, ó dáa ká máa ṣe dáadáa, ká máa ṣe dáadáa. Oníṣẹ́ ò ní fẹ́ kíṣẹ́ ẹ̀ bàjẹ́. Mi ì lè blame Perkins because àbúrò mi ni gbogbo wọn. Mi ì lè blame Perkins, ó ń protect nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ìyẹn ló ṣe dáa. Ṣé rí Bíntín, fighter ní Bíntín. Suddenly suddenly ló change, ló fi confuse everybody. Lèèyàn fi lè mọ ibi tó wà láyéláyé. Ẹ lè mọ ibi tí Bíntín belong sí bó ṣe wà yẹn. Nítorí pé ó dẹ̀ ti wà controlled by many people. Ó ti wà controlled by many people. Kò àwọn tó ń control ẹ ti pọ̀ jù. Tí Bíntín bá fẹ́ ṣiṣẹ́, bó ṣe máa ń ṣe gangan ló ṣe ṣe yìí. Ó máa dúró tán síyàn lọ́rùn ni. That is Bíntín. Ó ti yé yín. But suddenly tó ń ti wá ń control, tó ń control ẹ̀ yẹn, tó jẹ́ pé kò lè make a decision on his own, ìyẹn ló fi fẹ́ bà platform ẹ̀ jẹ́. Ìyẹn ló fi fẹ́ dàbí èèyàn burúkú láàrin èèyàn. Èèyàn dẹni ara àwọn tó ti fara gbọ́ta nínú ìrìn táàrin yìí, nínú struggle yìí, àwọn ará àwọn tó ti fara gba bullet ni, tó dẹ̀ yẹ kó dé kó wá jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Struggle.
Ó yẹ kó dé báyìí, ọmọ ìlú mi ni, ó yẹ kó dé báyìí, kó dẹ̀ wá jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, kó wá ká sọ di heroes, kó di heroes nínú àwọn tó ń jà fún struggle yìí, tó jẹ́ pé tá lọ́n bá ṣe tá a bá gbà tán, àwọn lára àwọn tó máa fún l'award, nítorí wọn ẹlòmíì kan rò pé òun kàn ń ṣe ni, Kò mọ̀ pé reward wà fún, reward wà fún.
People are watching. Àwọn èèyàn wòran.
Àwọn èèyàn ń wò wá. Thank you very much, Mr. Yomi. Àwọn èèyàn ń wò wá. Gbogbo wọn lè sọ story ẹni. Àwọn onítíátà gan lè fi story wa ṣe fíìmù tẹ́ẹ̀ní mọ̀ páwa náà ń bú. Àwọn èèyàn ń wò wá. Ìtorí ẹ̀ ni ó yẹ bó ṣe dé yẹn, ó yẹ kó dé bá a ṣe welcome àwọn arífá, tá a welcome àwọn gbá, tá a welcome àwọn ìkọlọ̀ máa yẹ ká ríro ẹ̀ mọ́ láàrin wa. Ẹ ti get? So ló yẹ ká welcome òun náà fúnra rẹ̀. Ewúrẹ́ òní òun ṣọkọ àgùntàn, àgùntàn ló níyàwó òbí dúdú. Inú mi dẹ̀ dùn, kò sọ̀rọ̀ mi láburú lẹ́yìn. Òun ló wà ń bì báyìí. Wọ́n ṣe tí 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 kó bá mi jà. Oh, no, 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 ó fi tèmi sọ́tọ̀ yẹn, mo fi respect ẹ̀, ló fi jẹ́ pé ó sì máa jẹ́ ní àpọ́nlé lọ́dọ̀ mi, kọ́lọ́ má kàn lábùkù. So Bíntín, ìwọ náà learn sórí ọmọ Perkins yẹn, kò fẹ́ kí iṣẹ́ ọwọ́ òun bàjẹ́ ni, because nítorí ẹ̀ lèmi náà ṣe fẹnu kún pé kò sẹ́ni tó mọ bí tó belong bẹ́ẹ̀. Tó bá dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, ó máa ń wúyàn lórí, ó máa ń ṣiṣẹ́ débi pé èèyàn á fall in love pẹ̀lú ẹ̀. At the end of the time, wà á lọ break heart ẹni yẹn. Are you getting my point? So ìwọ ni kò make, kò control platform ẹ̀. Wàá rí pé èmi náà wà, mo ti fẹ́ carry the weight ẹ̀ nígbà tí mo jàjà ẹ pé okay, I want to be controlled by myself and myself and myself. Ó ti yẹ. Anything tó bá ṣẹlẹ̀ lórí platform yìí sìn, Mr. Yomi náà máa ní àrùn lórí platform ẹ̀, wọ́n ń drag lágbájá, wọ́n ń drag ìtẹ̀mẹ̀dù lórí platform ẹ̀, and we are not dragging here. Thank God we are here. Àbúrò mi ni yín, ó ti yé yín, àbúrò mi ni gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká Ọlọ́run ní báṣẹ́ ọwọ́ yọ, Ọlọ́run jẹ́ ká tó fọwọ́ wa, ká fọwọ́ wa kọ́lé.
Ẹ ti parí ẹ̀, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ẹ ti sọ, that's the end.
So kò sẹ́ni àá ní fọwọ́ wa kọ́lé, ká tún fọwọ́ wa wó o.
Àbí? Bẹ́ẹ̀ni.
Ẹ̀mọ o ti ṣiṣẹ́ gan, o ti ṣiṣẹ́ àṣelàágùn tó yẹ pé èèyàn ó yẹ kéèyàn máa yìn ẹni àpọ́nlé ni yín. Ẹ má sọ̀rọ̀ ayé di ẹ̀yìn àbùkù, kọ́lọ́ má sọ wá dẹni àbùkù. Bíntín, o ti gbọ́, ṣe normal control platform.
Thank you. Ẹjọ́ Ẹjọ́.
Perkins Perkins bóyá wà ẹ́, ó ti fẹ́ pè mí pa lórí ọ̀rọ̀ yìí, ó ti fẹ́ mo mọ̀ pé ó ń boil, ó ń boil.
Ẹ wo Olórí ẹbí daddy mi, ẹ ṣe gan, mo appreciate Bíntín, mi ò bá ẹ jà.
Olúwa send me a DM.
Àrífà ẹ̀gbọ́n mi, mò ń bọ̀. Bíntín, mi ò bá ẹ jà. Nǹkan tó jẹ́ sọ pé mo sọ pé mi ò ever pè ní anti justice, mi ò ever pè ní anti justice.
Ẹ má jà, wo bí ẹ má sọ̀rọ̀ síbẹ̀ mọ́, ẹ parí ẹ̀, mo ti sọ̀rọ̀.
Ẹ parí ẹ̀.
Ẹ má ẹ parí ẹ̀ ní.
Bí tí ìwọ náà sọ sọ pé ó ti lọ. Ẹ ó yá, Becky, ìwọ náà sọ pé ó ti lọ.
Èmi mo sọ fún justice yìí kémi ti rí kàtírí justice bá gbà.
Bíntín o. Báwo ni?
Ẹ ṣé gan sà.
Wàhálà ò ní já sásán lágbára Ọlọ́run, ní baṣẹ́ ọwọ́ ẹ jẹ́. O mọ struggle tó ti, o mọ bullet tó ti fara gbà nínú struggle yìí.
Àmín sà.
Irú ẹ̀gbọ́n irú yín lẹ máa ń ló yẹ kẹ́ ẹ jèrè ẹ̀ láti end. Irú yín ló yẹ ká wá gbà tán. Nígbà tá a gba tí Adédoyin, wọ́n celebrate wa, inú mi dùn. Àwọn ẹbí wọn yẹn ń celebrate wa dòní olónìí. Tó bá dọ̀la, màá ṣọ́ ẹ. Ọmọ ẹ̀gbọ́n Timothy Adégòkè, once in a week, kò lè ṣe kó má send the prayer message sí mi. Ìyẹn lásán ń dùn mí nú, ó ń dùn mọ́ mi nú.
Àwọn ní ìgbéyàwó gbélé ayé ṣe nǹkan gidi.
wípé mo lẹ́gbọ̀n. Ẹ ti get? So irú ẹ wàhálà tó ti ṣe lórí struggle yìí, má jẹ́ kí nǹkan kékeré bàjẹ́. Jọ nítorí Ọlọ́run, control yourself. Ó ti yẹ. Tó bá ti di pé wọ́n fẹ́ máa drag bàbá yẹn lórí platform ẹ̀, sọ pé you are, ó ti yẹ, má allow rearrange platform ẹ̀. Ó ti yẹ ju bí tá a sọ̀rọ̀ dé lọ. Ó ti yẹ ju bí tá a sọ̀rọ̀ dé lọ.
Ok sà. Ẹ ṣé gan sà, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ibi iṣẹ́ dé ẹbí tí mo tí bàrà àti sọ, very very important. Ẹ ti ẹ̀kọ́ ká fún bàrà àti látẹ̀wọ́ náà. Thank you so much. Àgbáyé adalẹ́, ẹ ní ṣìṣe, ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní tẹ́nítìkà. Gbogbo ibi tẹ bá ń dé, táwọn yín bá dé, ó yẹ wọn máa bá ìyọ̀nà Ọlọ́run pàdé lábẹ́ bó tilẹ̀ òǹkórí. Perkins, Bíntín, láti ti settle ẹ̀, ó ti tán nìyẹn. Àbẹ́ẹ̀kọ́ lórí ẹ̀yìn èèyàn?
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ kọ́ lórí? Wọ́n ti settle ẹ̀.
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Justice lájọ wa, ẹ jẹ́ ká jọ ṣe papọ̀.
Yes, boss. Thank you.
Mo dẹ̀ rí tíwọ́ náà sọ lórí platform ẹ ní àná táwọn èèyàn sọ pé kí àwa host tá a bá lè bá ara wa ṣe. Ìwọ náà rí bí gbogbo wa ṣe wà ń bíbá lójú kan yìí sìn is a wúrí fún wa.
Láti mọ nǹkan tá à ń ṣe láti gba Ọkùnrin dẹ̀ ni most of us.
Ọkùnrin dẹ̀ ni gbogbo yín. Ọkùnrin tún ni gbogbo yín.
Ó ti yẹ, ọkùnrin ni wá, ó ti yẹ.
And then Perkins, Ìyá máa sọ̀rọ̀ later náà, máa ní sùúrù ti gbọ́.
Bí tí ò kì í ṣe anti justice o, fighter ni o, òun náà láíláí mi lè pé láǹtí justice táyé máa fi parẹ́, torí òun náà ti fara gba bullet.
Perkins náà ò pé bẹ́ẹ̀.
So Perkins náà fighter lòun náà kẹ̀dẹ̀rẹ̀, ọmọ mi ní gbogbo wọn, ẹ má worry, bọ̀dá Yomi ó ti settle.
We're all going to come together and trust me.
Ó ti settle. Ẹ gbọ́dọ̀ Perkins, o lè lọ sórí platform ẹ, o lè lọ sórí platform ẹ, ìwọ náà o lè
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan sà, ẹ ṣé gbélé.
Máa lọ sórí platform ẹ̀ àmọ́ Mo máa ń lọ sórí platform ẹ̀, àmọ́ láwọn tèmi máa ń bá ń bẹ̀, ẹ mọ̀ pé mo ò jẹ́ ní fẹ́ gbé
wá sórí platform Perkins. Ó ti yóò náà má sọ̀rọ̀ lọ́bẹ̀, ó ti yé everybody, òun náà ó máa mọ bó ṣe fẹ́ ṣe bẹ̀ yẹn, ó ti yé everybody. Èmi náà ó yẹ kí n máa wá sórí platform ẹ̀, but ó ti yẹ, nǹkan tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀, ó yẹ kémi náà wá mi
Thank you so much.
Kò sí wàhálà.
ìlẹ́ lórí platform ìwọ náà lè wá sórí platform mi wá pay kan mi ò má sá lórí platform mi ìlẹ́ ò bá bẹ jẹ́ kó tó lọ tó ti yẹ bó tilẹ̀ ń kóró ọ̀dọ̀ mi kọ́ ló ti bẹ̀rẹ̀ ni, àbí ta ni bàbá ẹ̀?
Etí
Ṣé o ní bàbá méjì ni?
Ẹ̀yin náà ni.
So á dá fún gbogbo wa lágbára Ọlọ́run.
Just like Tinubu, President Tinubu, ó kàn bí leaders ni, ó bí leaders, ó bí leaders.
Ọ̀yà sà.
Kò yé yín? So that's the beauty of it.
So ọgbọ́n mi náà ni gbogbo ẹ ṣé gan mẹ́rin bọ́dá Yomi.
When you see a good leader, kò ní máa create follower, create leaders. You create leaders, you create leaders.
Bọ́dá Yomi, mo fẹ́ wá kí ẹ̀yin, mo fẹ́ kí ẹ̀yin fún iṣẹ́ ribiribi tẹ́ ṣe lónìí. Ojú òní tì yín lágbára Ọlọ́run. Àwọn ọmọ wa wọ́n á pàdé aláàánú lágbára Ọlọ́run. A ní fi irú eléyìí san fúnra wa, a dẹ̀ ní fi gbà fúnra wa. Wọ́n ti ròyìn wàláì tàláì, ẹ ti múṣẹ́ easy fún wa, ẹ ti múṣẹ́ rọrùn fún wa. Ẹ jẹ́ ká relieve díẹ̀ nígbà tẹ́ ti wọnú justice yìí. Ojú òní tì yín lágbára Ọlọ́run. Wọn ò ní ṣẹlẹ́yà yín, wọn ò dẹ̀ ní ṣe yẹ̀yẹ́ yín lágbára Ọlọ́run. Kò wá tán bí ohun kò wá tán bí kò ní tán sọ̀rọ̀ yín. Wọn ò ní ṣe kò wá tán bí sórí ọ̀rọ̀ yín lágbára Ọlọ́run. Mo really appreciate yín gan ní àwọn ìrìn tẹ́ rìn lónìí. Ó relieve mi díẹ̀, ó tún fún mi ní more muscle pé yeah, there is a hope. Dà pé there is a hope.
Àmọ́ ṣe fún yín ní tí bá ṣe tán, màá pè bóyá màá send voice note. I'll give you the breakdown. Ó yẹ tí mi ti lè sọ lórí online.
All right.
But the police are with us 120%.
All right.
Daddy mi, ẹ jọ̀ọ́, ṣé mo lè ṣe kínní fóònù mi lò ẹ? Mo jẹ̀ fẹ́ kó boost ìtẹ̀ mo ń lọ láì fún 11 o'clock. Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ ẹjọ́ tó lọ, ṣé ẹ fún láyè tí mo lè bọ́ lẹ́sà?
Ah, of course.
Ẹ pé kí n ṣe ó ti tán, ó lè lọ.
Bíntín bíntín bro, okay, settle jọ.
All right. Bítíláyé.
Sí wàhálà, ó ti tán nìyẹn.
Àlífà olórí ẹbí, daddy mi, kid boss.
Ẹ Perkins wá gbà yìí. All right.
Thank you, boss. Ó dàbọ̀.
Let's show one love, leadership. Everybody, you are a king in your own right. Everybody is a leader in their right, and that synergy, so everybody will come together. We're going to achieve. Aju gbogbo àwọn yẹn ò tó nǹkan rárá. Oye, but like I said, èmi ti fira mi ṣe sacrificial lamb. Kò sí nǹkan tí wọ́n ní máa jù sọ́dọ̀ mi lásìkò táwa yìí, torí pé wọ́n rí i pé the moment we start and we start making some standpoints, àwọn kan máa fẹ́ máa gbọ́, wọ́n fẹ́ listen up, and then ohun tí wọ́n tó máa fẹ́ lọ́tìkọ̀ tó ní fẹ́ ṣe, wọ́n á fẹ́ ṣe, because at the end of the day, wọ́n á rí i pé kò ṣe pé mo kàn ń pariwo justice for Mohbad lásán. Mo ti rìn débi tó yẹ kó mo rí àwọn nǹkan tó yàtọ̀ tó dẹ̀ kó lè give justice to us. So at the rest of it, at the end of the day, what they want to do is to bring me down. Don't allow them. I don't know what they will do. I don't know what they will say. I don't know what, but àti face kan lẹ́nìí, and àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé we were able to come out successfully, torí tí ò bá ń ṣe Ọlọ́run, tí ó ń ṣe Ọlọ́run àti spirit Mohbad, n tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ. I will be coming up with a terrible news and customer bá mi sọ tí n bá ní mi ò gbà tó di agídí mbẹ tó dẹ̀ sọ pé, can you imagine, abẹ́lé sọ̀rọ̀ ṣe kọ́ lọ. But Ọlọ́run dẹ̀ bá wa ṣe, it went well, because nǹkan méjì ni màá mú. Wọ́n sọ pé, you know what, let him just put an undertaking pé òun ò ní lọ ṣe tí mo ní mo ṣe, kílẹ̀ ló bá ṣẹlẹ̀, because they will ask you, you need to commit yourself. You are not going out on any protest on the 30th and you have to do it. If as a human rights organization, ẹ mọ̀ nǹkan tí ẹ máa mean, wọ́n ti pa mí sáyé nìyẹn, mo ti di ẹrú Nàìjíríà and I'm gonna be, kò wá ń ṣèmi nìkan ní kí ni ẹ máa affect, ó máa yí Majority of people asking for justice. And so it wasn't an easy task. Arifa was there, Bitlai was there, and it wasn't an easy stuff, but to stand up firm and maintain the stance and make police see reason that we're not in the category of those people that will do that. So please respect our right and our choice and our decision to do this. And then we draw a conclusion. And they said, "Oh, perfect now, we are good. We'll come together, we'll give you full support, we'll make sure everybody coming to protest with you are protected. And trust me, just know that we are with you." And we went on. By the time we even got to Panti and we met with the Deputy Commissioner of Police, another brilliant, superlative detective in Lagos State. Trust me, LB, you need to move with some police officers to know that our Miwa was sounded, they are grounded, and when I first hear the call, téèyàn kan sọ fún mi pé, "Ah, Yomi, you have stirred the honest nest." Ẹni yẹn ti rò pé máa shock mi ni, wọ́n máa ṣe gbá kan ni, wọ́n máa sọ sí mi tí màá follow nǹkan tó ní kì í ṣe. And there is no way I will sign. There is no way I will sign to say that your right to express yourself should be taken away from you. And that might lead to my arrest and detention or anything. But I stood my ground and they were like, "Okay, well, calm down. Okay, we're only giving you an option. Okay, what can you do to do it this way, sir?" Báyìí náà la ṣe máa ṣe. Èyí tá a fẹ́ ṣe yẹn náà la máa ṣe. Àdẹ̀ní ṣe nǹkan tó máa bàlújẹ́. Ẹ̀yin ní kẹ́kọ̀ọ́ ṣe party tí yín and let us make this country proud. Well, and that is what we went there to represent, and that is your voice, and that is what your children stand for, and that is the society I want to be for your child, for everybody that needs a voice down there. N tó ń forúkọ ṣe nìyẹn, n tó ń fipò tó ń fi. That is what you need to do, and that is what I have done. So we have just crossed the hurdle, and trust me, n ta kọjá yẹn, ẹsẹ̀ ta gbé sí, we are stepping into justice. Just write it down. I may not be able to tell you everything now. Ẹsẹ̀ ta gbé sí ta ti fò yẹn, ogun yẹn tó ṣẹ́ yẹn, we are now stepping into what is coming out as justice, and the truth will start to come out. Then you will know that Oh,
Mr. Yomi, ẹ má sọ̀rọ̀ ju, ẹ jọ̀ọ́.
Ẹ àmì ìsọjú mo kàn fi fẹ́rẹ́fẹ́ ẹ gbọ́dọ̀ ṣé àwọn pé àwọn èèyàn tó ń dúró tó ń wòyàn yìí náà ṣé ń gbọ́dọ̀ mi tó bá tún ti pọ̀ òun pẹ́ kọ́rọ̀ òun ṣe gbọ́ ẹ̀, àwọn kan máa dúró pé ṣe ẹni pé kò lè sọ̀rọ̀, irọ́ ni ó kàn bóbó yìí ni.
Àwọn olòṣì yẹn kàn wọ́n máa ti dẹnúlẹ̀ tán tí máa máa lọ
Ẹ bá ní bọ́ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ tó wọ́n á ní ẹ̀wù ṣé ó sọ̀rọ̀ kan kò sọ kankan gidi, ó kàn bóbó yìí kàn
Ẹ má máa rún mọ́ ọ lójú, ẹ má máa rún mọ́ ọ lójú, ó ti yé yín, ẹ má máa rún mọ́ ọ lójú.
Òun ni. So we're gonna get there.
Ṣé gan.
Wàhálà wọn
Can I say something, sir? Because I will be going to rest. Mr. Yomi, ó dàbí pé engine diesel lọ́lọ́run gbé sínú yín o, because I expect you to be resting for now. But kudos to you, I respect that. Engine yín ẹ̀ ó ń ṣiṣẹ́ gidi. Now, please let me say this
I will drop when it is 10 o'clock.
Yeah, let me say this before I will step down. Mr. Yomi, I know you will not be happy with what I want to say, but I will say it. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. I know what you spent today. I was with you all through. Ṣówó ta fi repo sínú mọ́tò ni. I know what you spent today, and I know what you are still going to spend before on the 30. So please, I'm saying this. Anybody that wants to assist, please get the foundation account and please assist with something. Please. Thank you. It is not easy. Like I said, àwọn tí wọ́n ń wá kí justice máa jáde yìí, owó tó ń ná kò ń ṣe kékeré. Àwa tá a dẹ̀ fẹ́ túdi wọn wò náà wípé dandandandan justice gbọ́dọ̀ jáde. Kò sí bá ṣe máa ṣe láì náwó. If not, wọ́n á máa yín mú sí wa. I pray ibi
Àwọn ìdájọ́ ìṣẹ̀lẹ̀ yẹn àti plan ẹ̀, nobody plan anything. I didn't plan to plan today at all.
I pray ibi tó lúkálùkù bá ti máa mú owó, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò síbẹ̀. Please, ẹ ti ń ṣe é bọ̀ látẹ̀yìn, a kì í kí aláṣẹ kùkù iṣẹ́, ẹ jẹ́ ká ṣe tán. Thank you, everybody. Please, let's support this movement. Please, I beg you all. Thank you. So I will be going down now. Good night. Bọ́dá Yomi, ẹ kú iṣẹ́. Arífá, ẹ kú iṣẹ́. Bíntíláyé, ẹ kú iṣẹ́.
Thank you for today.
Olórí ẹbí, respect, sir.
Thank you. Thank you so much.
Kid Boss, love you.
Ikú àtàrọ̀ representative.
But I love you too. Thank you, sir.
Representative
Tó mọ̀ pé wọ́n ní representative.
Thank you so much.
Onílé.
Thank you. I appreciate you all. And may God continue to be with everybody.
Yes sir, mo mọ, èmi ni sir, mo mọ sir. Bọ́dá Láti ni mo bá wí, wọ́n ń bá mi sọ̀rọ̀ ni.
Okay, as a rep, ah.
Ẹ jọ, ẹ jọ, mo kàn fẹ́ sáré fi kún nǹkan tí onílé sọ ni. Ẹ jọ, nítorí tọlọ́run, anybody tó bá ní nǹkan láti fi support protest yẹn, ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run.
Ta ló fi kúdà síbẹ̀?
Ẹ block account yẹn, ẹ block ẹ dànù.
Foundation yìí ló wà lo kúdà.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, anybody.
Foundation yìí wà lo kúdà account.
Ẹranko ni mo ti block ẹ.
Ah, blocking
I can't, èmi ò lè post I don't know why I can't post the foundation account number, but ó wà lórí page YF, please. Or if you send a DM, I can send it to you, please. Mi ò lè send ẹ.
And ẹ jọ̀ọ́
I tried it yesterday. TikTok ó wọ̀nù mi ni. I don't know why.
Ẹ jọ̀ọ́, ẹni tó bá dẹ̀ fowó síbẹ̀ náà, ẹ jọ̀ọ́, tinútinú, tọkàntọkàn, tí ara tara ní kẹ́ ẹ fi fowó síbẹ̀, kó má díwájú ń dẹjọ́, kó má dẹ̀yìn ń dasọ̀ fún accountability. They don't do it here, they don't do it. Wọn ò mọ bọ́ yẹn ń ṣe. So ká fi ti Késárì fún ti Késárì ni, kó má di aláccountability. Ìwọ tó bá fi inú sí inú kan sí fowó síbẹ̀, ìwọ tó bá fi inú kan fowó síbẹ̀, fowó yẹn síbẹ̀ tinútinú, ìwọ náà dẹ̀ rí ìyọ́nú Ọlọ́run.
Ọmọ tó báyìí ni pé there is no way accountability will not come in.
So
But ibi tó ti bẹ̀rẹ̀ n tó ń lò fún ọ̀tọ̀.
Accountability wọ ẹni yóò mọ̀ ṣe.
Kí boss tí ẹ bá pe account yẹn, a máa tẹ̀ ń bíbá yìí. Téèyàn bíi méjì mẹ́ta bá tẹ̀, ó máa lọ, àwọn èèyàn lè tè máa tè, wọ́n máa tètè copy ẹ̀.
Ok, ẹ jẹ́ pé fún yín. The point is this.
01 01, ṣé ń gbọ́?
Ẹ yà.
01 08 52
52.
3730.
7.
Access, 0108523730. Access, Break the Silence Foundation, 0108523730. Thank you.
So I'm going to appeal to everybody on that 30th. Mi kì í ṣe ọ̀gá Justice for Mohbad, but please, for the sake of the society, when I make a call and say, "Let us move this way, let us stop here," I'm not trying to instruct or rule or to be authoritative or stuff. It's because I have a mandate tó ti yé wa, to stand firm and coordinate in a way that kò ní wà disrupted, so that àwọn tó bá wò pé àwọn fẹ́ ṣe nǹkan míì, ọlọ́pàá lè tètè rí wọn clearly. I get what I'm saying? They can be able to see them clearly and say, "Okay, àwọn tàfẹ́ bó lélẹ̀, àwọn tó fẹ́ wá ba ibi ìjẹ́ ni," so that kọ́ máa sọ pé àṣé òun ló máa sọ nǹkan tá a máa ṣe ni. I'm not putting myself as the leader or anything in this struggle, but it is important that if I say, "Let's stop here, let's stand here," let us do the right thing so that we can be able to what, get the best. And of course, when you donate to a foundation, you are donating to the right cause, because our focal point, our interest is human rights only. Advocacy, fine. In the course of doing human rights, I concur, might end up doing humanitarian work, giving help to people. But the core value, the core point is to stand up for what is right. Ká bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn advocacy, ká dìde fún right àwọn èèyàn, tá bá rí pa lè lọ fún èmi, tá máa travel, tá máa move. And so I know we're going to get to a stage we would have an operational bus, and state by state, you know, state by state, we're going to be having leaders in each state. So we're going to have a serious, we have mayor of Break the Silence in each state. We are going to have our own mayor. Táwọn wà mẹ́ẹ̀ tó yẹ pé each state will be there, like Oyo State now.
Automatically, Kid Boss is going to be the mayor of Oyo State. So if we see other people in other states, we can easily put them in, and then we'll get them Kid Boss card for Break the Silence, and they can have their own accounts too. So we just give them all the documents of the foundation with the hope that everybody agbóra wáyé. So kò easy láti stand for what is right. It's not easy to be here to do human rights, but we need a lot of people to know about human rights. People would come for us, would just be ready and be willing. You understand? You'll be accountable to people, but gbogbo ẹ̀ ní timing. Tí wọ́n bá ti ṣe time nǹkan, tí wọ́n bá ti gbé fúnra wọn, nǹkan míì ti fẹ́ wọ̀ nìyẹn, wọ́n fẹ́ da ìrìn àjò rú ni, and you lose focus. You cannot be in the war front tẹ̀sí ń ja ogun lọ́wọ́, kọ́ ní ká wá máa account fún bullet tẹ lò. Bí ìgbà tó yẹ pé wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ ṣe kàkà, ah, a ní kẹ́ wá sọ iye ìbọn, adẹ̀yìn ń jagun lọ́wọ́, a sì ń yìnbọn lọ́wọ́, òsì ní ká máa sa iye ẹ̀pà tó wà nílẹ̀. Bí ìgbà tó jẹ́ pé wọ́n kọ́ wọ́n fẹ́ dá wà lálẹ́. It's going to be a massive distraction because at the end of the day, we need a lot of resources. So I want to say thank you to everybody that are supporting this foundation, that are dropping one or two things. It's a whole lot. You are doing something, and very soon we'll be giving out certificates so that they can know you've contributed for something positive. It's bigger than myself. Break the Silence Foundation is bigger than me, it's beyond me. Even after I leave, any other person can still take over and take it's not my name. When you see Break the Silence Foundation, it's not Fabi. It's just that I am the convener. I started it. And of course, after I leave, it will still continue and we will still be fighting for the rights of other people. Yeah, I know Let's go on the next advocacy, which is a bigger one. Àwọn iná la ṣe máa dìde tá a máa sọ pé okay o, let's go out and fight for police. Tó yẹ pé àwọn máa jà fún ọlọ́pàá báyìí. Ọlọ́pàá máa ní ẹ̀sùn sẹ́yìn sẹ́, àwọn náà máa jà pé wọ́n gbọ́dọ̀ gbọ́ wa. Ń ta ní kọ́ ṣe lórí ọlọ́pàá, wọ́n máa ṣe sẹ́. Àwa náà la máa sọ fún wọn pé no, make a law. We want it in the Police Act. Ọlọ́pàá ó kéré jù ọmọ ọlọ́pàá méjì. Ìjọba, ẹ fi owó wa, ẹ gbọ́dọ̀ fi rán ọmọ lọ school from primary to university, at least two. The first two children must be benefiting direct. Tó bá èyí tó bá bímọ mẹ́fà, ó lè ràn mẹ́rin tó kù o, but at least minimum of two. Àwa ẹ̀rí pàwọ́ iná làwọn akọ́kọ́ ṣe. So let's stand together in one. Because we need the police institution. Àwa iná la máa make sure pé a create a blueprint tá a máa gbé fún ọlọ́pàá ìjọba pé bó ṣe yẹ kí wọ́n máa ṣe operate ọlọ́pàá lélẹ̀, ibi tó yẹ kó ti máa gba epo lélẹ̀, tí ọlọ́pàá tó máa ti máa tún mọ́tò ṣe lélẹ̀, mọ́tò báyìí ló yẹ kó wà báyìí, lówó tó yẹ kó máa ṣe máa vote fún each department. Any officer tó bá lọ fún operation, báńkì báyìí lọ́gbọ́dọ̀ tó bá ti approve owó yẹn, wọ́n gbọ́dọ̀ rí owó yẹn kó lọ fi ṣe open check kó ṣe Later ìparí oṣù kó ṣe sá.
Mr. Yomi. Mr. Yomi. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, àwọn ọlọ́pàá gan wọ́n need the help.
Gan.
Àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n need the help because on a good day in the other working country, nínú ìlú wa yìí, every year ó yẹ kó ní mọ́tò tí wọ́n máa máa deliver fún gbogbo police station. Àwọn police station ló yẹ kó máa lo latest mọ́tò, latest mọ́tò.
Láti. Ṣẹ̀fẹ̀gbọ́ tọrọ, we have to come together and say Nigerian police is underfunded. So tá bá ti mú àwọn nǹkan bẹ́ẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan àti mú human rights nísìn, tá bá ti bẹ̀rẹ̀ sí mú lẹ́yìn kọ̀ọ̀kan, tá bá ti get the police right. Luckily, we are happy the president of Nigeria is already facing education. He is already bringing in loan, student loan. Àwọn èèyàn tí ì mọ mí nìyẹn nítorí tí ó tó rẹ̀ tí fi kárí ni pé gbogbo wa tó yẹ ká ta ní idea ẹ̀ tó yẹ ká máa sọ síta pé ẹ like olóṣèlú, ẹ like olóṣèlú, idea eléyìí ó wà important, ẹ bá jẹ́ kó ṣì yín lọ́nà kẹta fún idea yẹn.
Mr. Yomi. Ẹ jọ, ẹ acknowledge wọn náà, ẹ acknowledge àwọn tó ń send owó sínú ibẹ̀ yẹn, wọ́n ń bá yín sọ̀rọ̀.
Tó bá fún yín ní Okay, Kid Boss, please, Kid Boss, òun lè kọ́ máa pé ẹ̀yin wò kàn wò. Kid Boss, ó yẹ kó máa sọ tó bá ti sọ wà lè wò bẹ̀. Please, thank you so much. Thank you, Tali, thank you so much. Thank you, I appreciate you. I think somebody sent me a message too on WhatsApp. Let me mention his name. He said he sent money to the foundation account too.
Àwọn tó bá send ẹ̀ sínú WhatsApp yẹn, lòmí ò fẹ́ kẹ́ dárúkọ wọn yìí. Àwọn ẹ má máa
Ah, bóyá kíkọ̀ dárúkọ ẹ̀ kan bẹ̀, má dárúkọ méjì. Àbí?
Àwọn lòmí ò fẹ́ kẹ́ máa dákọ wọn.
Kí dárúkọ méjì wọn, kíkọ̀ dárúkọ ẹ̀ kan kó má dà ìpolú ẹ̀ o acknowledge.
Ẹ má dárúkọ wọn, ẹ má dárúkọ wọn.
Má dárúkọ wọn, wọn ò fẹ́ kẹ́ dárúkọ ni.
Ẹnu foundation lọ send ẹ̀ sí, wọ́n ṣe mi.
Ẹ
Ẹ kí wọn ni, ẹ kí wọn, ẹ má dárúkọ.
Ok.
Àwọn ẹlòmíràn.
Tó dá láàrin ìgbà tí mo fẹ́ dárúkọ èèyàn kan lára àwọn wà pẹ̀lú tó yẹ pé owó hòtẹ́ẹ̀lì tí mo wà ń sìn, àwọn send owó sí mi. Ṣé ẹ get
Ẹ lè ṣe ẹyin tẹ́ bá mọ̀, tẹ́ tí mọ̀ fúnra ara yẹn lè dákọ bẹ̀t ẹlòmíràn ò fẹ́ kẹ́ porúkọ.
Abukia, Abukia, I want to say thank you for that. And Temi, Temi, they both, me first say it send, but they came together and it will take me at least, I get agbemi sùn lálẹ́ tí màá fi lọ lọ́la. So, and that is the beauty of it. Wọn ò rí mi sójú rí. Ẹ ti understand? The little tó ṣẹ́kù, mo ti mú lára ẹlẹ́gbẹ̀ẹ́ kọ́ máa fi ṣe àwọn nǹkan tó kù tá a fẹ́ ṣe lọ. Thinking that when I get more money, I will complete the whole placards, add more T-shirts and all of that. Then new banner, because Pecky sọ fún mi pé gbogbo nǹkan tá a ṣe ń gbà yẹn, gbogbo banner tá a lò yẹn àti placard yẹn, ó lóun ò rí kankan wọ́n pé kóun tó débẹ̀ wọ́n ti kó torí pé ọ̀hún náà wà ń jọ yẹn. Ẹ ti understand? So what can I say? Kò yẹ kí n sọ̀rọ̀, but mo kàn wọ́n pé it's one of those things. So, and that is the beauty of all these things. Though we started unprepared pẹ̀lú cash, we underrated àwọn tafẹ́ bá jà àtìjà tafẹ́ lọ. Ṣé n get mi bọ̀dá láti? We did not know until ìgbà tí yẹn wọ̀ lórí pé, ah, àwọn púpọ̀ ti fàájà gan. And before you need to do the other side, a whole lot of nǹkan tó bá yẹ kéèyàn alágbára kan máa ti kó yẹn jọlẹ̀, but we put through. Bá ṣe máa ṣe kéréje kéréje, sacrifice n tó le jù, tó dùn jù, òun ni our unity, our commitment, our honesty, because at the end of the day we will account for everything we do. But of course, ọ̀rọ̀ ló máa sọ̀rọ̀ ẹ̀ tó bá yá. Ṣé ń get mi? Ọ̀rọ̀ ló máa ṣe kí ni ló máa sọ̀rọ̀ ẹ̀, and that is the beauty of this struggle. Ntẹ́ ẹ̀ ti lè gbà tọ́nà ti rí platform yìí paná ẹ̀, ogun yẹn ti ṣẹ́.
Mr. Yomi, ẹ jẹ́ n correct yín nítorí mo rí comment kan.
Sir?
Ṣé ìdí tí mo fi ní kẹ́ ẹ má dárúkọ, because ọ̀tọ̀ lórúkọ tẹ́lòmíì ń jẹ́ lórí TikTok, ọ̀tọ̀ lórúkọ tó ń fi send owó. Ó ti yé yín?
Okay.
Ọ̀tọ̀ lórúkọ tó ń jẹ́ àwọn tó ń bá comment ní tán láwọn send ẹ̀hẹ́n, ẹ dárúkọ àwọn yẹn, because ọ̀tọ̀ lórúkọ tó ń jẹ́ lórí TikTok, ó lè jẹ́ orúkọ wọn gangan náà fi send owó sí yín. Ẹ ti get?
Ó ti yé mi.
Ẹ ti understand nǹkan tí mo mean?
Everyday ni ọ̀gá mi legend.
Ẹ̀hẹ́n. So tẹ bá dárúkọ yẹn sìn, ó lè jọ tọ̀ ní.
Àwọn àti èlò ni máa gba fọ́ọ̀mù láti wá kọ́ṣẹ́ TikTok yìí dáadáa. Ẹ dáhùn mi, ẹ fẹ́ ròyìn tẹ fẹ́ bill mi àbí? Bọ́lá láti ẹ sọ̀rọ̀.
Ẹ nídìí fọ́ọ̀mù Ẹ nídìí fọ́ọ̀mù. Ó ní àwa náà jọ, àwa náà Facebook làwa náà ti wá síbí báyìí. Ìwé ẹ máa fi wèrè lẹ máa fi pọ́ọ̀tì yòókù tó bá yà ọ, ẹ máa wò yín.
Ah, lẹ́yìn eléyìí kò sí ẹ ṣégbà tá a bá ti rán ọ̀rọ̀ yẹn pa ẹ kò tó bá dé stage where everybody will understand who Yomi Fabiyi is and everything will fall in place. But I want to say thank you to everybody. Thank you all. I won't be able to do more than the next 3 minutes because I need to put this back. I need to lay it back.
Ẹ ti try. Thank you very much, Mr. Yomi. So àtún máa ríra.
Thank you.
Ẹ ṣé gan.
Bless you so much. Àárọ̀ la ṣe fẹ́ máa ẹ máa yí ṣó lọ́la àbí?
Lágbára Ọlọ́run.
I'll come there to say my thank you to everybody.
Lágbára Ọlọ́run.
I saw what they did.
Wàhálà kan tiẹ̀ ti ṣẹlẹ̀.
Kí ló ti ṣẹlẹ̀?
Ó ti ṣe ọ story tí bọ́bọ́ ìrọ̀gbé síta lọ́la ẹ̀ máa ti story àwọn Fálànà yẹn.
Ẹ̀ẹ́, mi ì gbọ́ yẹn. Àṣẹ àsọlé àbẹ̀fẹ́ sọ́fìn.
Táṣìírí àṣírí àwọn Fálànà ti tú, ẹnìkan lọ record àṣé gbogbo Bobrisky tó lọ sẹ́wọ̀n, àṣé Bobrisky ò lọ ẹ̀wọ̀n. Àṣé Apartment kan ní Bobrisky wà látijọ́ ọjọ́ yìí tí wọ́n control, tó ń dẹ̀ ń deceive court.
Ó lọ ẹ̀wọ̀n.
Àṣé Bobrisky ò lọ ẹ̀wọ̀n rárá.
Ó ti ó lọ Ó lọ ẹ̀wọ̀n báyìí lọ́tọ̀ yìí o.
Ah, mo ní kó lọ ẹ̀wọ̀n, tó bá dọ̀lẹ́ join ni wa, máa fún yín evidence. Bobrisky gan fúnra rẹ̀ ló sọ̀rọ̀ náà, wọ́n record ẹ̀, wọ́n lọ gbé voice note ẹ̀ síta níbi tó ti ń rojọ́ fún èèyàn kan.
But anyway, like I said, ṣé gbọ́dọ̀ mi?
Owó tó ná is over 50 million ló ná láì Ó ti wọ 20 million gan tó ti ná báyìí lórí pé kó má lọ ẹ̀wọ̀n, apartment náà lọ fi sí náà.
Láti. Thank you, cash cash, thank you so much. Bọ́dà Láti, n tí mo kàn wá sọ fún yín, ṣe ń gbọ́dọ̀ mi? Nínú prison, there are privileged cells. Ṣé ń gbọ́dọ̀ mi?
Ẹ má no, tẹ́yìn náà bá gbọ́ lẹ́ni kẹsẹ́ wá sọ̀rọ̀ ká ṣàṣà analysis ẹ̀ ẹ lè.
Mo mọ But the same cell ló wà tí the same prison ló wà tí Bàbá Ìjẹ̀ṣà wà. Ṣé ń get mi?
And àwọn tó lọ
Àní kò ṣé Bobrisky máa parọ́ fúnra rẹ̀ ni? Ọ̀rọ̀ tó ti involve DSS, tó ní
lè fi ó lè
But When you taba
DSS gba.
Èmi kàn gbọ́dọ̀ àti ẹ̀yin lèmi fẹ́ protect ẹ̀ pé mo fẹ́ kẹ́ ṣèwádìí, kẹ́ confirm pé.
let's end this. Let's wait till tomorrow.
No. Ó ti go viral now, gbogbo àwọn blogger ti gbé lórí Facebook, ó ti lọ.
No problem, no problem, baba.
Ó wà lórí page mi gangan, ó mo ti èmi kan ti upload ẹ̀ sórí page mi yìí gangan tí wọ́n fi ń sọ̀rọ̀ yìí.
Ah, okay. Anyway, mi mọ̀ kọ́tà ẹni náà
Ó wà lórí page mi yìí gangan.
Eh, bóyá Bóyá kò ṣe tó 6 months ni.
Because he was there ẹni alájàwó.
Wàláì, kò ṣe sí kò ṣe one month.
Eh, bóyá kò ṣe tó bẹ́ẹ̀.
Kò lé Kò ló twenty four hours gan.
Ṣe ti rí the kind of country tá à ń gbé? Ṣe rí ẹ ti rí pé tábà if there is no justice for Mohbad, ṣe rí pé there is problem?
Àní àǹtí Àǹtí tó ń sọ̀rọ̀ yìí, àǹtí, mo ní kò ló 24 hours nínú prison, kò ló twenty four hours.
Can you imagine?
Fálànà Fálànà àti Fọ́ọ̀sì ló lọ ṣiṣẹ́ yẹn.
Can you imagine?
Ah, ayé wọn á bàjẹ́ sí mi lọ́wọ́ lọ́la. Fálànà àti ọmọ àti bàbá ìyẹn ní ẹ tẹ̀ kọ́kọ́ lọ gbọ́ náà kẹ́ tó lè judge, kẹ́ tó lè mọ.
Ẹ jẹ́ gbọ́dọ̀ bọ̀ tí brother àti ẹ ṣáà ẹ kọ̀ fọgbọ́n ṣíṣá.
Okay, sir. Thank you, sir.
Ẹ Ẹ lọ gbọ́ tí lórí ó wà lórí tẹ tí bá ti ṣe tán.
Ẹ ẹ ẹ ẹ lè sọ Ẹ máa quote pé nǹkan báyìí lọ sọ, ẹ máa quote èèyàn.
Ẹ má worry, ẹ má worry, à ń dùn ẹ ṣe gọjà rè.
Ẹ ṣé, sir. Thank you so much.
For donating.
Thank you, everyone.
Ó dàárọ̀.
Cash, thank you so much.
Anyway, Bọ́dá Láti, thank you for all you do.
I appreciate you.
You dey mind this cash cash what?
Ẹ kú àgbà, ẹ kú àgbà, Bọ́dá Láti.
Cash cash. Thank you.
Thank you for all you do.
Ó ṣe gan.
Ọlọ́run á dúró tí gbogbo wa.
Thank you, Brother Lati.
Mr. Yomi, ó dàbí pé for me, my opinion, I'm talking for myself. I think you need some rest, and I want our people to do the best they can do for this movement to continue. Having said that, I will take permission to go and relax. To me, àti gbìyànjú, oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú o. Mo dúpẹ́ lọ́wọ́ everybody.
Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, one more time, I would like to call out the account number for those that were not here. Ẹ jọ̀ọ́, you can just help us write it down. 0108523730. Access Bank, Break the Silence. 0108 523730.
Break the Silence Foundation.
Thank you so much. God bless you.
Thank you. Thank you. I appreciate you. Thank you. Thank you so much. Thank you. I'd like to use this opportunity to step out in the next. Let's have a musical break and then we take our leave. I got to go Mohbad. Let's do Mohbad for one last time for tonight. So don't forget, on the 30th, please come out, come out and come show some love, solidarity, and stand firm. Come with your black top, wear your sneakers, and stand firm. And let us be orderly. We're not fighting the police. We're not fighting the government. We wanted to go and ask for their help and support. So ẹ jẹ́ kó mọ̀ yàtọ̀ nù àwa that we are coming to with calmness, with respect, ask that the police and the government, the Lagos State House of Assembly should come to our aid in the course of this matter. And when the assembly delve in with support of the police, very shortly, the truth will be out.